Ẹ lọ.
Fine. Mi ò fi orúkọ Ìyábọ̀ Òjó fi gbawó lọ́wọ́ anybody. Group tí mo ní, group àjọ tí mo ní, orúkọ mi ló ń jẹ́. Group tá a dẹ̀ ṣí fún Ìyábọ̀ Òjó, tí mo ṣí fún Ìyábọ̀ Òjó láti last year, láti 2024 ni mo ti ń ràn ẹ̀bọ̀.
What are you saying? But the man is saying the fact. Okay, because you want to promote Arizo, people should be we should be crying of their money. Are you even thinking? When Iyabo even called Motu, he told her to go and pay. Don't be too fast forward. When we are doing things, doesn't mean we are senseless. So people who she's owing money should keep quiet. Báwo la ṣe fẹ́ fínú fẹ́ dọ̀ ṣe nǹkan tá a fẹ́ ṣe tá a bá fún wọn nífọ̀kànbalẹ̀? You don't come here and tell us what to do. You are not that sensible. You understand? Let people vent their anger. We beg them and chill. Then we all live in one love and move to the next level. Tá bá fi wọ́n lẹ̀, ta ignore wọn, tó bá lọ form alliance against wa kọ́.
Ó yẹ kémi ti sọ̀rọ̀, mo ń drive lọ́wọ́ ni. Ẹ dẹ̀ mọ̀ pé TikTok kò gba rádaràda, wọ́n lè strike èèyàn báyẹn. Ó ní mi ṣe sọ̀rọ̀.
Ẹ ṣí kámẹ́rà yín, ẹ ṣí kámẹ́rà yín.
Olùmọ̀.
Ẹ ṣí kámẹ́rà yín, ẹ má worry. So please, we know what we are saying.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé Mama Sita, ẹ kú àtúntò.
A máa bẹ àwọn èèyàn ní, kì í ṣe pé àwa bá wọn jà. Queen Mother kọ́ ló gbowó lọ́wọ́ wọn. So we cannot have any private conference because this is a public eye already.
Kò dẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ṣó ti yé yín?
Ẹ̀yin èèyàn wa, arábìnrin tí a mọ̀ sí Mama Sita ó ti settle ìjà tó wà lẹ́ẹ̀rin Ìyábọ̀ Òjó àti arábìnrin kan tí a mọ̀ sí Motún, tí ó ń fi orúkọ Ìyábọ̀ Òjó fi ń gba àjọ o, tí ọ̀rọ̀ náà wá di gbọ́nmi-sí omi ò tó. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ náà di yanjú báyìí bí Mama Sita sì dá sí. Ẹ jẹ́ ká gbọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ti wà lórí ọ̀rọ̀ yẹn láti bí a month láti wà lórí ọ̀rọ̀ yẹn ta tí mo ti ń tra ṣe rí nǹkan tó ṣe mo tún ṣó sì ń yé báyìí. Nǹkan tó ṣe orí life làwà yìí, kò dáa kéèyàn máa fojú dìyàn, ṣe understand? Téèyàn bá ti wà tó bá wò wípé òun kàn lè fi òun lè fojú dìyàn, ìkan tí ò dáa òun ló máa ń tẹ̀yìn ẹ̀ yọ. Kò dáa kéèyàn máa fi ojú di anybody pé ọ̀ kí ni lágbájá fẹ́ ṣe fún mi. Ṣe rí lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ò bá má ti kò má bá escalate tó báyìí o. Ìgbà tí ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀, mo pe mo tún mo ń bá sọ òdodo ọ̀rọ̀, mo dẹ̀ sọ fún, mo ní kó wà very very careful because àwọn ọ̀rọ̀ yìí tá a bá panú ẹ̀ lábẹ́lẹ̀ nígbà yẹn, ó yẹ kí n ti add Princess, kí n dẹ̀ add ó dẹ̀ pé àwọn èèyàn bíi mélòó, bíi mẹ́rin márùn-ún báyẹn. Ìgbà yẹn lọ̀rọ̀ kí lorúkọ ẹ̀ ṣẹlẹ̀ official ní gbogbo ìgbà yẹn tí mò ń try pé ká settle ẹ̀ láàrin ara wọn as àgbàlagbà. But ìgbà tó yẹ pé tó yá oníkálukú wọn, èmi tí mo sọ náà lélẹ̀ pé kó kálukú wọn kó ṣe kí ni, kó dá dúró. So mo tún àfojúdi ló kó bá débi tó dé yìí. Tí èèyàn bá ní àfojúdi, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ṣó ti ń yé báyìí? Ọ̀rọ̀ owó yẹn, ọ̀rọ̀ owó àjọ yẹn, nígbà tí àwọn èèyàn méjì mẹ́ta ti yọjú pé àwọn ń dájọ́, tí mo dẹ̀ ti pé mo tún gbà yẹn pé mo tún kí ló ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ àjọ yìí, ó wá sọ fún mi gbà yẹn pé ẹ kò sí, ó ní láti àwọn tó ń dájọ́ lọ, ó ní láti yọ wọ́n kúrò nínú àjọ. Èèyàn lè má dájọ́ lọ kẹ má ti dájọ́ tán, kẹ wá sọ yí pé ó yọ̀yàn kúrò lórí platform. Ó ní wọ́n ń ṣe bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ibi tọ́rọ̀ yìí máa end sí kò ní dáa o.
Nǹkan tájọ yẹn fi wọ́lẹ̀ nìyẹn, o ní láti yọ wọ́n kúrò.
Ká ṣáà máa fa Nǹkan tá bẹ́ẹ̀ ni, ó nídìí láti yọ wọ́n because àwọn kan ti gbàjọ, àwọn kan ń dájọ́ lọ, wọn ò tí ì dájọ́ tán. Ṣé understand? Ó jẹ́ kán parí àjọ, ò ń yọ wọ́n. Kí ló ń yọ wọ́n fún? Tó bá tiẹ̀ fẹ́ yọ èèyàn, wàá jẹ́ kí àjọ tẹ́ ẹ mú ẹ jẹ́ kájọ yẹn parí, everybody máa gbàjọ ẹ̀, òǹkálùkù dẹ̀ máa lọ. Ṣé understand? Àjọ owó kéèyàn máa má jọ ọwọ́ márùn-ún, àjọ ọwọ́ mẹ́fà, àjọ ọwọ́ méje. Ṣé understand? Wọn wá ní tí ìdájọ́ yẹn tán, wọ́n á tún ṣí àjọ míì. Eléyìí tó ń dá lọ yẹn, wọn tí ì parí ẹ o. Ẹ àjọ kan tún wà o, 2,000. Ìkan wà o, 10,000. Ìkan wà o, 20,000. Ìkan wà o, ẹ máa fi kó 1 million. Ìkan ẹ máa fi kó 5 million. Too much. Ẹ kọ́kọ́ yanjú kan tán kẹ́ tó dà kan.
Ẹ bá wa tap ẹ jọ.
And ayé ìgbà ayé ta dẹ̀ wà yìí, àwọn èèyàn wọn ní ojú kòkòrò owó. Ẹlòmíì ò lágbára àti dájọ́ yẹn, but tó bá gbọ́ cash, how are you, tó gbọ́ cash tó wà lórí àjọ yẹn pé òun fẹ́ gbà á, ẹni yẹn náà fẹ́ try láti traka pé à kóun náà lè gba owó tó pọ̀.
Wọ́n á lọ kó igi 10 sínú papọ̀.
Bẹ́ẹ̀ ni, pé bóyá kóun náà lè kówó tó pọ̀. Èèyàn tó bá gbọ́ pé òun fẹ́ gba 2 million, 3 million, kò dẹ̀ lágbára àti dáwó yẹn, òun náà fẹ́ wò ó pé à tóun bá tiẹ̀ lọ wá owó níbì kan, kóun fi dá number one, number two, bóyá tóun bá gba number three, òun á fi bẹ̀rẹ̀ business.
Bàbá mi gbé power bank mi.
Èèyàn tí ò ní capacity láti dájọ́ yẹn, báwo ni àjọ yẹn, báwo ni ò ṣe ní fall?
Òun á fi rán òun á fi rán number one àti two sọ.
Ṣé understand? Ẹ̀hẹ́n. Àwọn èèyàn wá dájọ́ yẹn, wọ́n wá dúró, àjọ yẹn ò wá parí, ẹ wá jà, ó wá ń yọ wọ́n kúrò. Àwọn tó dẹ̀ yọ kúrò, ṣebí wàá fún wọn lówó àjọ wọn. Ìwọ tó yọ wọ́n lórí group, o ti ní capacity àti pay everybody wọn off ni.
Ó dìgbà tájọ bá parí káwọn èèyàn tẹ̀ tó gbowó ìyẹn normal.
Ẹ̀hẹ́n, ṣó ti yé yín báyẹn? Ò ṣe yẹn, but èmi tí ń bá wọn sọ̀rọ̀ yẹn lábẹ́lẹ̀ láti bí a month láti ń sọ. Even àná a wà lórí ọ̀rọ̀ yẹn, gbogbo wọn adìjọ mohadi, every one of them wọn ni a wà lórí ọ̀rọ̀ yẹn di 12 o'clock ni. Ìgbà tó tún dàárọ̀ yìí, a tún bọ́ sí orí ọ̀rọ̀ yẹn, a tún sọ̀rọ̀ yẹn di 12 o'clock lọ́sàn-án yìí. Ó wá pè mí pé ọ̀rọ̀ ti dé ọ̀dọ̀ Mama Sita o. Then àná Alábìkẹ́ ti lọ sọ́dọ̀ boss lady o, ìyẹn Dorcas, pé ọ̀rọ̀ yẹn ń kọ́. Mo ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé then ọjọ́ tí
Ọ̀dọ̀ hater lèmi ti gbọ́. Ọ̀rọ̀ táwọn hater sọ ló ń bí èmi nínú.
Peter, hold on, hold on.
Wípé pé Ìyábọ̀ ló lo Motú láti wá fi scam àwọn.
Rachel, I will be reporting all your accounts. Which account do you want to report?
Ẹ ní sùúrù. So later, ṣó ti yé yín?
Mo ní àṣà o.
Before kó tó di ọjọ́ èní, òun ni Queen Mother ti kọ kinní síta.
Àwa kọ́ ló ń bá wí, bóyá Motú ló ń bá wí.
Ó wá pè mí pé à Queen Mother ṣe disclaimer o. Mo ní ṣọkọrúkọ ẹ sí, wọn ò kọrúkọ ẹ sí. Ibi tí o bá mọ̀ pé ó ń jò, ibẹ̀ ni kó lọ dí, because àwọn èèyàn ṣe kí ni, àwọn èèyàn lágbára. Kò sẹ́ni tí ó máa ní owó ń tà ń sìn tí ó tó wẹ̀ máa wà níbì kan. O mi ò dájọ́ mọ́, o yọ mí kúrò nínú àjọ, o ò kówó mi fún mi. Ìkan tó ní kálukú bá ní ló fi máa bára wọn jà. Capacity tí wọ́n ní òun ló lò yẹn, capacity táwọn náà bá ní, àwọn náà fi máa bẹ́ẹ̀ jà o.
Bóyá àwọn yẹn gan lọ́gbẹ̀ gbogbo ọ̀rọ̀ yìí lọ sọ́dọ̀ hater ń sìn.
Ibi tó bá ń jò òun ni kó lọ dí.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni. So ọ̀rọ̀ yẹn tí wá ń lọ, àwọn èèyàn ṣáà ń pè, mo ṣáà ń bẹ̀ wọ́n, ẹ ní sùúrù, a máa yanjú ẹ̀. Ìwọ mo túbà ọ̀la ẹ fẹ́ yanjú owó o ní ó dìgbà tí àwọn àjọ kan, àwọn àjọ kan wà lọ́nà tí ò tí ì parí, pé àwọn àjọ àwọn tó break lójú ọ̀nà yẹn, ó dìgbà tí àjọ yẹn bá parí kó tó lè rí owó yẹn kó. Gbà wo làjọ máa parí? Àwọn kan ní àjọ àwọn ti parí ní month yìí. So a dẹ̀ sọ̀rọ̀ yẹn sí month yìí pé àwọn tájọ wọn ti parí sí month yìí, lọ drop lọ fún wọn ní owó wọn.
Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ power tap, ẹ power tap. Bẹ́ẹ̀ ṣe wà ń sàlẹ̀, ó ń freeze.
Tí oṣù yìí bá ti parí, lọ fún wọn ní owó wọn. Àwọn tó wà ní next month, tí next month yẹn bá ti parí, lọ fún wọn ní owó wọn. A dẹ̀ sọ̀rọ̀ yẹn, mo dẹ̀ bẹ̀ everybody. Ìkan tẹ́mi kàn fẹ́ kẹ́ ṣe ni wípé Mama Sita, ẹ wò ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́.
Ẹ mo tún mo tún ní bátìrì òun ti fẹ́ lò.
Ṣó ti yé yín?
Ẹ jẹ́ kí mo tún sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n,
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà.
Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti sọ bẹ́ẹ̀ nù.
Ẹ jẹ́ kí mo tún sọ̀rọ̀.
Ẹ bá mi bá wọn yanjú ọ̀rọ̀ yẹn, kẹ́ ẹ bá mi parí ẹ̀, kẹ́ ẹ bá mi bẹ̀ gbogbo àwọn tí àjọ tí wọ́n fẹ́ gba àjọ.
Ẹ bá mi unblock Lady D, ta ló block ẹ?
Ká dẹ̀ mọ bá ṣe máa
Wọ́n ti unblock ẹ.
Ẹ̀hẹ́n, ká dẹ̀ mọ bá ṣe máa arrange tí oníkálukú fi máa gba owó. Ìkọ́ tèmi wà after nìyẹn o. Kẹ́dẹ̀ bá mi, kẹ́ bá mi bẹ̀ gbogbo wọn kán má bínú, kán jọ torí Ọlọ́run. Gbogbo ẹni tí ọ̀rọ̀ àjọ yẹn kàn àti ẹni tí mo tún bá ṣẹ̀, èmi ní mo ń tender apology, mo ń bẹ everybody, torí àwọn kan wà tó ń bínú, ṣe understand? Àwọn kan dẹ̀ wà tó yẹ pé side àjọ òun lọ̀rọ̀ tiwọn, àtàwọn tó ní àjọ àtàwọn tó ń bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ibi tó bá fi ṣẹ̀ wọ́n, kán má bínú.
Mo ti gbọ́ yín mà.
Tó bá ní kó máa rojọ́, mo tún jẹ̀bi lẹ́yìn kó bẹ̀bẹ̀.
Mo tún open your mouth, please. Mo tún open your mind.
Ṣó ti yé yín? Títèmi nìyẹn o. Kó bẹ everybody. Ó dẹ̀ ti bẹ àwọn kọ̀ọ̀kan, ìfúngò tí ń pè wọ́n lórí fóònù, tó ti ń bẹ̀ wọ́n, tó ti ń tender apology látàárọ̀. Àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tọ́rọ̀ yẹn tí ó jẹ́ pé ní nọ́mbà wọn lọ́wọ́, ó ti ń bẹ̀ wọ́n. So èmi rọ gbogbo ènìyàn, àjọ yẹn ó máa fún wọn.
Ok, mọ́mí Adéjùmọ̀, mọ́mí Adéjùmọ̀, mo ti gbọ́ yín mà. Mọ́mí Adéjùmọ̀, mo ti gbọ́ yín mà.
Ẹ bá mi bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, kí Queen Mother náà dẹ̀ má bínú.
Mo ti gbọ́ yín mà. Ẹ ní sùúrù mà.